Mo fẹ́ sọ̀rọ̀ pa ìdí ń dààmú wa gángan tí yóò jẹ́ kí Ààrẹ Ọ̀nà Kakanfò oríṣẹ́ ṣe. Ìkà làwọn gómìnà wa. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ sọ fún wọn ní o. Ilé mi wà ní Taiwo Road, Ọjàyà, number 42. Tí bá sì fẹ́ gbéra nílọrin lẹ́kọ̀ọ́, màá dágbé pé mo fẹ́ gbéra lẹ́kọ̀ọ́. Ẹ tó bá fẹ́ sọ̀yàwó rẹ̀ dópó kọ́ dáná lọ́nà Ìbàdàn. Ẹ tó bá fẹ́ sọ̀yàwó rẹ̀ dópó orúkọ tó bá ti dé Ògbómọ̀ṣọ́, ó lò fẹ́ dáná. Torí ilẹ̀ Yorùbá ní nǹkan tó pọ̀, wọn á ní ikú ló ní wọ́n gúnra wọn pa, èsì ló ní òsì àwọn gbọ́. Àwọn tí màlúù bá yọ ara ẹ̀ níbí náà. Ṣé rí tá a bá fẹ́ kí security ó wà fún wa, tá a bá fẹ́ kí security ó wà, lẹ́yìn governor kan tó dúró ti Yorùbá, òun náà ni Governor Ṣèyí Mákindé. Gbogbo àwọn gómìnà yòókù pátá, ọ̀gá wọn l'Àbújá ní tẹ̀lé o. Àìdẹ̀ lo òṣèlú níbi ẹ̀mí ènìyàn. Lagos State ní last week, wọ́n book budget 4 trillion ní Lagos State, 4 trillion ní Lagos State nìkan. Nínú 4 trillion, kéèyàn wá pe ọmọ ìyá ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Bóò la ṣe fẹ́ mójútó Èkó? Kò sí local government ń bẹ́lẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ní structure sí. Ẹgbà Hilux, ẹgbà báyìí, ẹgbà báyìí, ẹgbà báyìí, ẹgbà báyìí. Àwọn Haúsá ran ìran wọn lọ́wọ́. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀ tó ti Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ wá dúró owó tí ó ná fún gbogbo program yìí. Kí ló dé? Ṣé wọ́n dáre sẹ́lẹ̀ ni? Ẹ̀yin lẹ́ ń jíwò lù àwọn òróró jì. Máa lọ. So kí ni fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé each word tá a ní, ẹ̀ẹ́dẹ̀ mọ ipa tí Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́. Ṣé mọ̀ pé ẹni tí wọ́n yàn ní olóyè tí ìjọba bá ràn yàn lọ́wọ́, ìjọba mọ ọ̀nà tábìlì ràn yàn lọ́wọ́. Ìpè ẹ wo north, ẹ wo ọmọ tí èsì ra wa, ọmọ Haúsá tí èsì ra wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó lè sọ di billionaire. Kí ni wí? Ẹnu ẹ̀jẹ̀ dáná Tinubu ẹ̀yẹ àwọn onítẹ̀ ẹ̀kọ́ túmọ̀ rẹ̀. Ó ti kọ́ Central Mosque, ó ti sílé, wọ́n gbé owó ńláńlá fún un láwùsá. Kẹ́ ẹ wá pé ọmọ ìyá wa Ààrẹ Ọ̀nà Kakanfò lábẹ́lẹ̀. Ẹ gbà báyìí, Hilux local government mẹ́rin ló wà lẹ́kọ̀ọ́, iye báyìí ni Hilux méjì méjì fún each local government lọ́kàn. Ondo State, Hilux méjì méjì fún local government kan. Ọ̀ṣun State, local government méjì fún local government kan. Ọ̀yọ́ State, Hilux méjì fún local government kan. Ẹ wá mú pẹ́sì. Ṣé ẹ rí olè tẹ́ ẹ bá ti gbá mú? Bẹ́ẹ̀ sì máa ṣèjọba nu. Ẹ wọ aburú tí Gúnmi ṣe. Buhari mọ̀ yìí pé Gúnmi aláburú ni. Wọ́n dẹ̀ tún pọ́ǹpù wọ́n ṣe lábẹ́lẹ̀. Wọn ò lè jẹ́ kí ẹ wò bí sí. Kí ló dé táwa ní ẹni tó lè gbà wálẹ̀ tá à ní kún? Gbogbo ẹni tó lọ́wọ́ bá ní kún Ààrẹ Ọ̀nà Kakanfò kò ní sẹ́lẹ̀ kejì o. Security méjì ló wà. Facebook security wà. Ah, mo lọ́mọ ogun 50. Hey, mo lọ́mọ ogun ìtaàrí ìtaàrí ìtaàdámọ̀ tá a mọ̀. Eléyìí tá a wà yìí náà pè ní reality security. Eléyìí ni o, face to face. Ọ̀rọ̀ à ń kájọ kọ́.
Ọ̀rọ̀ Àtìbà Yámúrọ̀rùn Cooperative kọ́. Bí ráìsì bá wá ń pàkúta sẹ́nu alubára láti wá gbọ́. Téèyàn bá fẹ́ máa búyàn, tó bá fẹ́ máa búyàn, tó bá fẹ́ máa búyàn dáadáa tí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe, gbogbo ẹni tó bá pè é rẹ̀ nínú Facebook tó bá bú Ààrẹ Ọ̀nà Kakanfò, bá Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe kankan, Ọlọ́wọ́ parẹ́. Kí ló dé? Kí ló dé? Ẹni tí ń ṣiṣẹ́, ẹ̀yin ń ja ẹnu, àwọn kan ń ṣiṣẹ́.
Ló gọ́fẹ́ o. Pẹ̀lú gate.
Àbí ẹni tó bá sì fẹ́ jagun, tó fẹ́ gbà yẹn lẹ, á dúró nínú ìlú. Èèyàn ní máa sá lọ kọ́ máa sá bọ̀. Ìrọ̀rùn kí òun rọ̀rùn ẹyẹ. Ẹ dákun, ìka àárín tá a ní yìí, a fẹ́ fi ṣàdúrà fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìgbọ́lẹ̀ kan sí i, ìgbọ́lápá bíi ìgbọ́ dáadáa. Ìdí tẹ́ fi farabalẹ̀ ṣàdúrà yìí, pírẹsidẹ́ǹtì Àgbẹ̀kọ̀yà ń bẹ́ jòkó. Ìgbà tí bàbá Kíkàkà kú, mo wá láti Ìlọrin wá sí Ìbàdàn. Àjọ wà ń bẹ̀ ní látàárọ̀. Aago 7 alẹ́ ni mo kúrò ní Ìbàdàn. Èmi ò kánjú bíi tiyín o, ẹ̀yin náà má kánjú. Aago 7 alẹ́ ni mo kúrò ní Ìbàdàn. Kò sí nǹkan tó ọmọ Yorùbá bá ṣe, màá dúró tì kalẹ̀. So ẹ dúró, ẹ dákun. Bẹ́ẹ̀ mi ṣe dúró tì yín ní Ìbàdàn tí mo fi lọ aago 7, ẹ rí pé ilẹ̀ ṣú, ẹ tún yìnbọn sókè gbàgbà, mo dẹ́ mọ́ yín. Aago 7 mo tó kó Ìbàdàn, mo dẹ̀ wọ́ lọ ní láago 10. Ẹ̀yin náà wá farabalẹ̀ dúró nítorí tọ́ lọ́hùn. Látara bẹ́ẹ̀, ẹ bá mi nàka sí ààrẹ wa. Bisimilahi rahman rahim. Ẹ bá mi nàka. Gbogbo ẹni tó bá fẹ́ kẹ́ ẹ jábọ́, òun ni ó jábọ́. Gbogbo ẹni tó bá fẹ́ kẹ́ ẹ tẹ́, òun ni ó tẹ́. Gbogbo ẹni tó bá fẹ́ kẹ́ ẹ dààmú, òun ni ó máa dààmú. Ọ̀rẹ́ bisimilahi rahman rahim. Ya kì ya mukitu, ya ayu, ya kọyumu, ya dafi, ya kọ iru ìkìhari máa rádà ní biduri bíkọ àríkà wàyà má àrájà Adam bíríjà nẹ́tì wàrádàwù wàyà má dọ́rà Ayuba asàfẹ́tàwù wàyà má rọ̀fà Isa ilà sàmáyì wàyà má sàlámà sàyìnà Ibrahima nínú yẹ̀wù. Ẹ sọ pé amina, amina.
Ah, Chief Imam, all the way from Kwara, bá mi ṣàwọn látẹ̀wọ́. Títí ọmọ àfi jókòó, ẹ máa pàtẹ́wọ́ yẹn lọ. Ẹ máa pàtẹ́wọ́ yẹn lọ. The first time tí máa rí Chief Imam tó tún pọ̀fọ̀. Chief Imam ti dolúwo. Ẹ bá mi ṣàwọn látẹ̀wọ́ tó rẹ̀. God bless you, a good one. Màá fi àkókò ìpè bàbá wa, His Royal Majesty Kábíyèsí Aláyélúwà Ọba Joseph Òkìkíọlá Ikúdáìsí, the Olú Adéjíṣẹ́ Ifọ̀. Ẹ bá mi ṣe kábíyèsí o, má ṣe bọ̀. Lẹ́ẹ̀kan sí i.